Ẹ náà ń jà fún àwọn èèyàn, àwọn tẹ̀ ń jà fún, àwọn ló lọ tẹ̀ka náà lọ ń dìbò. Bọ́n bá ní ìbò wà lónìí, wọ́n á lọ dìbò. So and then Yorùbá Nation ò lè jáde tí n bá ṣe wípé àwọn èèyàn sọ, gbogbo èèyàn dé kòríta wípé a fẹ́ gbára wa là lọ́wọ́ ìgbèkùn. So ẹ má jẹ́ kí wọ́n fi àsọtẹ́lẹ̀ pè yín. Tí a ò bá dé kòríta wípé gbogbo ènìyàn rí wípé no, ó ti wá dé ojú ẹ̀ báyìí pé ohun whatever will be, let it be, a fẹ́ bọ́, kí àwọn èèyàn ready pé àwọn bí ọ̀rọ̀ tí Awólọ́wọ̀ sọ pé àwọn fẹ́ gba òmìnira fúnra àwọn, fẹ́ gbára wọn là, gbogbo èyí tí wọ́n kàn ṣe kò lè bọ́ sí. Ẹ a fẹ́ gba Yorùbá Nation, ṣe rò pé ẹni tó wà ń bẹ̀, ṣé bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń ràn, ṣe rò pé bí bàbá Tinubu ṣe wà ń bẹ̀ tó jẹ́ Yorùbá, yóò kàn lọ sign pé ẹ̀yin Yorùbá ẹ máa lọ, ẹ̀yin Yíbò ẹ máa lọ? That is not how government works. Àwọn èèyàn ti rí pé anybody tó bá ṣàtijáde pé òun jà fún Yorùbá, àwọn èèyàn wa lókèèrè tí wọ́n rí bí ìyà ṣe ń jẹ àwọn tó wà nílé,